Ẹ̀yin èèyàn mi, ẹ wo, ẹ máa play fídíò kan fún wa, ṣùgbọ́n kí n tó lọ play fídíò yẹn fún wa, ẹ jẹ́ ká sọ one or two things. Ṣé ẹ rí nǹkan tó ń ṣẹlẹ̀ nínú fídíò tí mo máa play fún wa yìí? Ara ìdí tí ó yẹ kí ọmọ Yorùbá ṣe kíni, tó yẹ ká fi lọ nìyí. Ara ìdí tó yẹ kí ọmọ Yorùbá fi dá dúró rèé. A lè máa continue pẹ̀lú gbogbo oríṣiríṣi nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú yẹn. Kí n tó máa sọ̀rọ̀ mi lọ, ẹ wá lọ wo fídíò yìí.
Yóò bọ́ tí General Hospital la wà yìí. General Hospital ibẹ̀ la wà yìí o. This is General Hospital Ìjẹ̀bú Òde. A gbé patient wọlé, patient ò tí kú. Wọ́n jẹ́ kí patient yẹn kú mọ́ wa lọ́wọ́. Wọ́n jẹ́ kí patient yẹn kú. Kẹ́hìndé, Dr. Kẹ́hìndé ló attend sí wa. Wọ́n jẹ́ kẹ́hìndé yẹn kú mọ́ wa lọ́wọ́ o. Ẹ máa ní problem o. General Hospital Ìjẹ̀bú Òde, ẹ máa ní problem o. General Hospital Ìjẹ̀bú Òde, ẹ máa ní problem o.
Ti rí fídíò yẹn, ẹ ti gbọ́ nǹkan táwọn ènìyàn sọ pé àwọn gbẹ́ni yẹn débẹ̀ láàyè torí pé wọn ò tètè attend sí ẹnìyẹn ní láti kú. Ẹ̀yin tẹ́ bá wà ní diaspora, ẹ má parọ́ o, ẹ sòótọ́ pé ṣérú ẹ̀ máa ń ṣẹlẹ̀? Nínú 100%, bóyá 1% irú ẹ̀ ló máa ṣẹlẹ̀. Yes, tẹ́ bá wà ní diaspora, ẹ sòótọ́ o, because mo mọ̀ pé àwọn kan wà ní diaspora tó jẹ́ pé kán gba Yorùbá Nation yẹn, ó di ẹ̀ṣẹ̀ fún wọn. Bí àwọn ọmọ Nàìjíríà ṣe ń jẹ ìyà yẹn, àbí kí n sọ pé bí ọmọ Yorùbá ṣe ń jẹ ìyà ní Nàìjíríà yóò tẹ́ wọn lọ́rùn nígbà tí ò bá ti kàn wọ́n. Níbi ìbàyí, wọ́n á ti pe ambulance. Tó bá ti pe ambulance, kíkan yẹn gan tó ṣẹlẹ̀, wọ́n á ti máa treat ẹ láti inú ambulance kó tó di pọ́n gbé ẹ lọ hospital. Ẹ̀yin tẹ́ wà ní diaspora, ẹ máa bá mi là ó tó bá jẹ́ irọ́ ni mò ń pa. Àìmọye a lot of things tó jẹ́ pé ẹlòmíì go yẹ kó ti kú, á kú nítorí pé nothing work in that country. Ara kan tá à ń sọ̀rọ̀ yìí pé we cannot continue like this, living in one Nigeria that they are just by everybody anyhow. Things just happen anyhow nílùú yẹn. Ṣé bá ṣe máa continue rèé tá àdẹ̀ ti sọ kankan? Ẹ wo, ẹ̀yà àgbàlagbà ní tó bá kọjú sí ẹ kó o tá, tó bá kẹ́yìn sí ẹ kó o tá, tó bá wá kù wọ́n nìkan kó o tú èrò ara rẹ pa. Ọlọ́gbọ́n lọ̀rọ̀ mi yé o. Ọ̀rọ̀ mi lọ sọ́dọ̀ ẹ̀yin ọmọ Yorùbá gbé tó bá wù yín o, ẹ jókòó sí wọn Nàìjíríà tó máa ti pe rally. Tó bá wù yín, ẹ má dìde. Àbí kí n sọ pé tó bá wù yín, kẹ́ ẹ dìde pé no, ó ti kọ wájú sí mi báyìí, ẹ jẹ́ kí n wá ta fúnra mi pé this is what I want for my children, for my life, for my future, for my generation. Eh? Ṣé bá ṣe máa continue rè tó jẹ́ pé oríṣiríṣi oríṣiríṣi kan ló ń ṣẹlẹ̀ nínú yẹn? Àárín mi bàbá ní à ẹ má jẹ́ kí n wò ó. Àárín mi bàbá ní pé wọ́n lọ́hùn. Ṣé àwọn tó máa ń sọ fún yín pé ẹ kò sí nǹkan tó kọ́ wọn pẹ̀lú wọn Nàìjíríà mi, kò sí nǹkan tó kọ́ wọn pẹ̀lú Yorùbá Nation, ẹ wọn Nàìjíríà wọ́, irú àwọn ọbẹ̀ yẹn, wọ́n tàn yín ni. Wọ́n ṣe kí ni? Wọ́n tàn yín ni. Ìwọ tó bá sì jókòó sórí wọn Nàìjíríà wọ́, àánú ẹ ṣe mí torí pé kò tí ì dọ́dọ̀ ẹ. Wọ́, ẹ jẹ́ fún yín ní information tẹ́ ẹ̀ sanwó fún. Ṣé orí Nàìjíríà tẹ́yìn wò yìí, mo ti sọ ti pé Ọlọ́run ti fa ìjọba Nàìjíríà ya tipẹ́tipẹ́. That is why every president tó ń jẹ nílùú yẹn, they cannot do nothing. Wọn ò lè ṣe anything sílùú yẹn tó lè work. Ẹ jẹ́ ká sòtọ́ ọ̀rọ̀ fúnra wa. Either Tinubu is there or is still going to spend another 4 years, making 8 years, fàbúni, nothing is going to work. The only thing tó lè work nínú yẹn ni pé kí Yorùbá dá dúró. Ṣé ẹni tí Yorùbá bá ti dá dúró, oh my God, ẹni kò yóò rẹ́rìn. Tí Yorùbá bá ti dá dúró, àbùṣebùṣe. Ẹ̀yin ẹ wo ìgbà tí àwọn Yíbò tí láwọn fẹ́ dá dúró, wọn gbà fún wọn. Wọn ti ẹ̀rí tí wọn wọ́n kò wọ́n bí eṣinṣin. Ẹ wá wo ìgbà tí ọmọ Yorùbá sọ pé no, enough is enough, you have to leave, you have to stay in our we have to leave one Nigeria and have our own Yorùbá nation. Àti ìgbà yẹn ló ti ń bẹ̀rù oríṣiríṣi. We always told you guys that we Yorubas, we are the one that hold Nigeria. When it's no Yoruba, there's no Nigeria. So we don't even want that Nigeria anymore. Kí ló dé?
Tó bá gbá aláboyún lọ lẹ́nìí, wọ́n á gbá wọn ọmọ lọ lọ́la, wọ́n á ṣe oríṣiríṣi. At the end of the day, kọ́ ní gbogbo ẹ̀ ń já sí. Kí ló dé? Ṣé bá ṣe máa máa continue lélẹ̀? If anybody in diaspora telling you that one Nigeria is good, they are just a wicked person. Let me tell you the truth. They are just a wicked person. Nígbà tí wọ́n wà ní diaspora tó níná 24/7, táwọn ọmọ ẹ gbádùn 24/7, tó ń lọ school, tó ń dé láyọ̀, everything wà òkè fún ẹ, tó jẹ́ pé ní freezer ẹ kó kún fún oúnjẹ ni. Àwọn ní wọ́n fẹ́ ṣe rally, ìwọ kan wọ́n sọ pé ẹ kò yẹ kó ṣe rally, ìgbà kan àwọn kan. No, you are a wicked person, let me tell you. Ẹ wo kan tí wọ́n fojú àwọn èèyàn rí. There's one woman tí màá kọ́ record ẹ̀. Woman yẹn pọn ọmọ sẹ́yìn, ó dẹ̀ ń lọ, bóyá ó lọ ra nǹkan nígbà tó dẹ̀ lọ. It's like bíi pé kí n sọ pé òkú ayé ni woman yẹn. Nínú wọn Nàìjíríà tó jẹ́ pé wọ́n ti fi gbogbo generation yín, wọ́n ti fi yáwó tán, ẹ wá ní ká dúró síbẹ̀. Ẹni tó bá jẹ́ abiamọ gidi, tí kò ṣe abiagba, ẹni tó bá ní ojú àánú, á mọ̀ pé Nàìjíríà ò ṣe country tí ọmọ Yorùbá gidi lè dúró sí. Oríṣiríṣi a lot ló ṣẹlẹ̀ o. Mo sọ́gbà yẹn pé tá a bá ní ká máa mú wá fún yín sàlẹ̀ lómi àgbẹ̀ á máa gbé ní underground. Ẹ jẹ́ wá fún yín ní ìkéde tẹ́ ẹ̀ sanwó fún. Ṣé ẹ rí Nàìjíríà tẹ̀yìn wò yìí? Ẹ rí i pé mo rárá calm sọ̀rọ̀ mi lẹ́nìí ni. Ṣé ẹ rí Nàìjíríà tẹ̀yìn wò yìí? Ṣé ẹ rí ìgbà tí ní ìgbà tí ṣé ẹ rí ní ìgbà tí ṣé kí n sọ̀rọ̀ yá àbí kí n bá sọ? Torí ẹ máa ní òdì ṣé o títí dé. Nǹkan tá a bá rí la máa ń sọ, nǹkan tá a bá rí à kì í sọ. Ṣé ẹ rí nígbà tí kí náà bá máa dé, everybody á sá kàbàkàbà, wà wá mọ̀ ẹ́ pé no, there's nowhere to go than to separate that country. Mi mọ̀ bí mo ṣe fẹ́ put ọ̀rọ̀ mi yẹn. Ṣé rí, ó wá dàbí pé níbí kálukú ń sá lọ, níbí kálukú ń sá lọ, kálukú wọn sáré kábàkábà. It's like pé wọ́n ju bọ́ǹbù ni. Mo gbàdúrà kó má ṣẹlẹ̀, mo gbàdúrà kó má ṣẹlẹ̀, kó má ju bọ́ǹbù. There's nowhere tó lè sá sí. The more tó ṣe wà nílùú yẹn, tó ṣe wà ní wọ́n Nàìjíríà yẹn, kò síbi tó lè sá sí tí ò ní dọ́dọ̀ ẹ̀. Ṣùgbọ́n mo gbàdúrà káburú má dọ́dọ̀ wa. Ṣùgbọ́n kí ìran tó ṣẹlẹ̀, ẹ jẹ́ kí á dìde tó máa ti pe rally pé ẹ̀yin ọmọ Yorùbá, kẹ́ ẹ sọ pé ooo, kẹ́ ẹ wá sọ pé Elédùmarè máa bá ṣẹ̀rẹ̀ lọ. Ọ̀rọ̀ mi ti yá wọn tó wáyé. Kẹ́ ẹ sọ pé Elédùmarè máa bá ṣẹ̀rẹ̀ lọ. Ilẹ̀ Yorùbá pé àbọ̀dọ̀ gbà. Ṣe rí ìdí tí a fi mú àwọn fídíò ṣọ́ṣọ́ tí wọ́n yìí wá fún wa ní pé kí iye wa lè ṣí. Ó ṣẹ̀ sí orí ní olóòní, ó lè ṣẹ̀ sí ẹsẹ̀ lọ́la. Ta lẹni tó mọ, ta lẹni tó mọ ohun ẹni nǹkan tó máa kan òun lọ́la? Ó ṣẹ̀ sí àwọn arákùnrin tó ń sọ̀rọ̀ nínú fídíò lẹ́nìí ni. Ta ló mọ̀ bóyá wọ̀ ló máa ṣẹlẹ̀ sí lọ́la? Ta ló mọ̀ bóyá èmi ló máa ṣẹlẹ̀ sí lọ́la láwọn ìran àwọn family olúwẹ̀ tó wà nílé? Tó bá jẹ́ pé country yẹn da nìkan tó ṣẹlẹ̀ yóò ní ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni. Ìgbà tẹ́tẹ̀ ti rí pé okay, one Nigeria cannot work, kí ló dé tẹ́ ẹ̀ fẹ́ ká kúkú fẹ́ kàn pín kí kálukú máa bá tiẹ̀ lọ? Torí kò ń jẹ nínú ìbàjẹ́ wọn Nàìjíríà. Ṣàwọn mo sọ̀rọ̀ kan níjọ́sí, mo ní pé lára àwọn ọ̀dàlẹ̀ Yorùbá wípé wọ́n sì kú o. Ah! Kábíyèsí Ọlọ́run, mo ò fẹ́ jẹ́ kí fídíò egun ìwọ tó bá gbẹ bá mi gbà bẹ́ẹ̀, mi dẹ̀ ní fẹ́ kó gùn. Mo ní lára àwọn ọ̀dàlẹ̀ ilẹ̀ Yorùbá, mo ní wọ́n sì kú. Mo ní kán ronú pìwàdà, àfikún yẹ ẹnikẹ́ni o. Ṣùgbọ́n tó o bá ronú pìwàdà, àánú ẹ̀ máa ṣe mí o. Kí ló dé tẹ́ ẹ̀ ronú pìwàdà? Mo sọ̀rọ̀ ẹ, mo ní àwọn ò fẹ́ fọ ká má fojú sunkún anybody mọ́ ní ilẹ̀ Yorùbá, especially àwọn tá a jọ ń jìjàgbara ilẹ̀ Yorùbá. Mo ń sọ gbà yẹn, mo ní ẹ jẹ́ ká lọ inú kan kọ̀ọ̀kan, ìwà kan àti ohun kan nípa máa lọ. Mo ní àwọn ọ̀dàlẹ̀ ṣì kù wípé ojú wọn máa tó hàn síta.
I don't need to mention anybody. Now ẹ ti ń rójú àwọn tó wọ̀n síta, bẹ̀rẹ̀ látòrí kinní kan ìmáàmù àbí kílẹ̀ ń pè é. Tẹ bá mọ̀ wípé ẹ ṣe Yorùbá Nation, ẹ kúkú fẹ́ẹ̀ kan rárá jókòó sórí ọwọ́ yín. Ẹ jókòó sórí ọwọ́ yín, kẹ́ ẹ jẹ́ káwọn tó fẹ́ ṣe é ṣe. Tẹ́ ẹ bá ní ṣe wulẹ̀ fílẹ̀, ẹ fi Yorùbá Nation lẹ̀, ẹ má wulẹ̀ dá sí. Tẹ́ ẹ bá ti mọ̀ pé ṣekúṣe lẹ fẹ́ ṣe, ẹ kúrò ń díẹ̀. Ẹ jẹ́ kí Yorùbá Nation máa ṣe kí ni kó máa funfun lẹ́ẹ̀lẹ́ lọ. Ẹ̀yin ọmọ Yorùbá, etí yín mélòó? Tẹ́ ẹ bá sì sọ wípé, I repeat, tí ẹ bá sì sọ wípé one Nigeria lẹ sì fẹ́ máa jókòó sí, ah, ó mà ṣe o. Ah, ṣé kí n sọ̀rọ̀ àbí kí n má sọ? Ah, ẹ̀yin ọmọ Yorùbá, I repeat, tẹ́ ẹ bá sì sọ wípé one Nigeria lẹ fẹ́ jókòó sí, ẹlòmíà fẹ́ la, ẹ ṣàjẹmọ́ ara máa lò ó bẹ́ẹ̀. Ẹlòmíà fẹ́ sá 440. Ẹlòmíà fẹ́ rí pépà báyìí, á máa pè lówó. Ṣé wọ́n tẹ̀ tí ń rí pépà, wọ́n ti ń pè lówó ni? Ṣé ní gbogbo àwọn tó sì ṣe flẹ́ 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 lórí íńtánẹ́ẹ̀tì yẹn, gbogbo àwọn olówó Nàìjíríà yẹn, ẹ fẹ́ lọ́ọ́ máa fara wé wọn. Tẹ́nìtì bá ṣẹlẹ̀ pẹ́, wọ́n ti ṣe kí ni, wọ́n ti fly out. Tẹ́ ẹ bá sọ wípé wọ́n Nàìjíríà lẹ fẹ́ jókòó sí, á dé ojú ẹ̀dẹ̀ bíi pé ọlọ́mọ ò ní mọ ọmọ, ọlọ́kọ ò ní mọ ọkọ, ọláyà ò ní mọ ọkọ. I'm telling you the truth. I'm not telling you the fact. If you like, take it o. If you like, don't take it o. Some people be saying, ẹ o jókòó sí kinní kan, o máa sọ̀rọ̀ Nàìjíríà, ẹ kinní kan kinní kan. Ẹ̀yin tẹ̀ wá bẹ̀ torí pé ẹ̀yin ò rí ni. Yes, ẹ̀yin tẹ̀ wá ní Nàìjíríà, ẹ rí nǹkan tó ń lọ bẹ̀. We that we are in diaspora, we see 100 tó ń lọ nílùú yẹn. We see more than 100, either physical or spiritual. We wo àánú yín ṣe mí. Àwọn máa sọ yẹn sọ pé ìyá jẹ́ kẹsà bread, wọ́n sọ pé ẹ̀ka náà máa jáde fúnra ìyá náà máa bọ̀ lè wọ. Àánú yín ṣe mí. Ṣé ẹni kó tó dọ́dọ̀ mi, á ti kọ́kọ́ pa gbogbo yín dànù. Ẹ má bínú ọ̀rọ̀ tí mo sọ. Yes, kó tó lè dí ọ̀dọ̀ tèmi, I don't care about maybe my family is there. Wo, á ti kọ́kọ́ run yín dànù kó tó dọ́dọ̀ mi. Àwa sọ yìí pé àwa ń torí ọjà jà, ẹ̀yin ọjà máa sọ pé ta ló ń jà lẹ́yìn kìlẹ̀ yìí, ìyá náà máa dán lé. Àánú mi ṣẹlẹ̀ yẹn tó comment. Mo ní tó bá jẹ́ pé o mọ ewu tó wà lẹ́yìn ìkúlé lílé ẹni, wàá sá kàbàkàbà tó máa ṣe rally Yorùbá Nation pé yes, ìran mi gbọ́dọ̀ bọ́, yes, ẹbí mi gbọ́dọ̀ bọ́, yes, generation mi gbọ́dọ̀ bọ́ nínú wọn Nàìjíríà. Àjẹkẹsẹ ni ìyẹn náà dán lé, ìyẹn náà dán lé. Wò ó, jẹ́ kí n sọ fún ẹ fún àtìlẹ́ mọ́tò. I repeat, kó tó lè kàn mí, á ti kùn ẹ́, á ti wò ó, á ti palẹ̀ mọ́ kó tó lè kàn dọ́dọ̀ mi. Bẹ́ẹ̀ mo sọ fún yín. Ṣùgbọ́n tí èèyàn bá nífẹ̀ẹ́ ìran ẹ̀, tó bá nífẹ̀ẹ́ ìran ẹ̀, tó fi inú kan ṣe, tó fi ọkàn kan ṣe, there's no how you will not see nǹkan tó ń ṣẹlẹ̀, nǹkan tó máa ṣẹlẹ̀. Àwọn bàbá Akíntóyè, àwọn ṣe Sunday Igboho, àwọn Koiki Media, gbogbo wọn dìde pé ṣé they are talking, ẹ jẹ́ ká lọ, ẹ jẹ́ kí ọmọ Yorùbá dá dúró. Ẹ̀yin kan máa ní láàfẹ́. Ṣé àwọn kò mọ̀ sọ̀rọ̀ kan níbi last year àbí early this year? Àwọn tó bá ti tẹ̀lé mi dáadáa ló máa mọ ọ̀rọ̀ tí mò ń sọ yẹn. Mo fẹ́ fi ṣe live ni, mo ráyè live for time this time around. Ẹ jẹ́ ká kàn máa fún ara wa ní hint lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́ẹ̀kọ̀ọ̀kan báyìí. Mo ní tó bá délẹ̀ tán wípé àwọn èèyàn wọn á máa sá kàbàkà, wọn á máa sá kúrò lé ni. Ṣé kò ṣẹlẹ̀ sínú Ẹdó àbí mo ló ti ṣẹlẹ̀? Jẹ́ yẹn ẹ̀yàn kan àwọn Nàìjíríà kí nìkan báyé wa jẹ́, kí nǹkan bá ṣẹlẹ̀, a máa mú fóònù, a máa record ẹ̀ lọ ni. Anyway, thank God, ṣàtì ìbá record àwa náà ò ní rí. Only everybody come dey comot for their house o. See how dem dey shoot everybody anywhere. Wá wéré, wá wéré tí àwọn people yìí sá, àti lady tó mú fóònù dání gan tó ń gan record tó post social media, ó sá eré pẹ̀lú fóònù yẹn lọ́wọ́ ni. Ọ̀ bí ẹ̀dá kó dúró kó yìnbọn fún dànù. Tẹ wá ń gbọ́ bó ṣe ṣe kẹ̀kẹ́ tí bá ṣe pé ìbọn àwọn media district wọn ò fẹ́ kẹ́ máa kọ́ máa gbọ́ ohùn bọ́ ni.
Ẹni tó ṣe kẹ̀kẹ́kẹ̀kẹ̀kẹ̀ tó sáré. Ah, mo ní Jesus Christ, mo ní nǹkan tí mo sọ rèé o. Ẹ̀yin kan wá jókòó sínú One Nigeria, ẹ sọ pé ká máa bá One Nigeria lọ. Gbogbo ẹ̀yin tẹ́ máa sọ pé ká máa bá One Nigeria, kò ní dáa fún yín, ayé yín ò ní dáa, ìran yín ò ní ṣoríire. Ẹ má bínú o, mi kì í láì kí n máa ṣépè fún yín. Ṣùgbọ́n when you see the pains when people they are going through in that country, wàá wá tún wá sọ yín pé ẹ they should continue with One Nigeria, kò ní dáa fún yín. Ìlú tó jẹ́ pé nothing work, ìlú tó jẹ́ pé wọ́n kàn àwọn ọmọ ológun kan kú dànù anyhow. Ẹ̀wọ̀n ọmọ tó fẹ́ lọ ṣe WAEC àbí NECO àbí kí ló fẹ́ lọ ṣe WAEC náà ni àbí GCE ló fẹ́ mọ ṣe. Ẹ̀wọ̀n mọ́ ṣe yìnbọn fún láti inú mọ́tò, ìbọn gbàbẹ̀ ọmọ yẹn dànù. Ọmọ yẹn, he have a good plan for his father. Mo máa kọ́lé fún bàbá òun, ó máa ra mọ́tò fún bàbá òun náà, wọ́n pa láìpẹ́ ọjọ́. It's not that it's not happening in every other country. Yes, it's happened, but not like Nigeria every time. Ìyẹn ṣe rabaraba yẹn ṣe ń wà lẹ́ lọ́wọ́, ibi ìtútù ṣẹlẹ̀, kí ló dé? Àná ẹni ká jókòó sí One Nigeria. Ah, ẹ wo, àánú yín máa ṣe mí o. Ìwọ tó ń jókòó dé pé ká jókòó sí One Nigeria, ká jókòó sí One Nigeria, àánú yín ṣe mí. Tẹ́ ẹ bá jókòó sí One Nigeria in the next 4 years again to this time tí Tinubu máa fi reign, tó máa tún fi ṣẹlẹ̀, tẹ́ ẹ bá gbà kí, let me just put it like this. Ṣe rí, ẹ jẹ́ ń sọ tọrọ kan fún wa. Ọ̀tọ̀rọ̀ máa ń dàbí sọkúsọ mọ́ ọ̀yìn kan máa wá fún mi, ẹ máa bú mi, ẹ máa ní gbẹ́nu ẹ sọ̀rọ̀ ẹlẹ́nu ṣe kíkan lẹ́nu ṣọ́rọ́ ẹnu mi yìí tí bá tó ń rùn yìí, tó ń rí yàmàyàmà yìí, tó ní pẹ́ǹpẹ́ yìí, ṣọ́ tí bá fi gábè obì fún ẹ má jẹ́ o. Ṣùgbọ́n tí bá fi sọ̀rọ̀, ẹ mú lò, ẹ mú ọgbọ́n nínú ẹ̀. Ẹ lè ní trash mo ń sọ, fine. Ah, ìgbà tí trash bá máa wá di òótọ́, ẹ lọ máa ṣa trash yẹn káàkiri ńlẹ̀ ni. Ah, ọmọ yìí sọ bẹ́ẹ̀, níbo ló ti sọ, níbo ló ti sọ ni? Ẹ jẹ́ n sọ wọ́n fún wa. Ṣe rí, tí ẹ bá fi lè gbà kí Tinubu ṣe ẹlẹ́ẹ̀kejì, ah, ṣe rí bí náà mo máa wà, màmá fi yín ṣe yẹ̀yẹ́ o. Ó máa wá dójú ẹ̀ débi wípé ìwà ni, ah, àbámọ̀. Mo dẹ̀ hate àbámọ̀ láyé láyé mi, mo hate àbámọ̀. Ẹ̀yin ọmọ Yorùbá máa ń like àbámọ̀ gidi gan. Ah, àbámọ̀ o. Àbádẹ́ ti sọ fún bàbá wa Tinubu ń gbà náà yìí pé kó jẹ́ ká máa lọ, kó sign ìwé fún everybody, kí kálukú pín. Ah, àbádẹ́ wàá mọ̀ o. Ẹ wá wo, torí ìjẹkújẹ ara wa, àfi wá bọjọ́ ọ̀la wa jẹ́. Ah, àbámọ̀ o. I hate that word. Mi ò kí ń like kéèyàn máa regret lẹ́gbẹ̀ẹ́ mi. Àwọn regret kan wà téèyàn máa ń regret tó jẹ́ pé wàá mọ̀ pé yes, ó normal. Àwọn kan wà tó jẹ́ pé kò normal, but you don't do because of your selfishness. Hmm? Ṣé rí, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ kan. Tí wọ́n bá ti sọ pé gbọ́ date báyìí ní rally, ẹ dìde. Hmm? Ẹ dìde. Number one nìyẹn. Number two, mo ń sọ ọ̀rọ̀ yìí, ó dàbí pé ọ̀rọ̀ mi ń rùn létí ẹlòmíì. Mo ní ẹ lọ dira. Ṣe pé Mr. Koiki náà sọ bẹ́ẹ̀? Wọ́n ní ẹ lọ dira fún rally yìí, ẹ lọ dira fún rally tó ń bọ̀, ẹ lọ di ara. Mo sọ fún yín, mo ní Ọlọ́run sọ fún mi pé owó ọkọ̀ àjò sẹ́ ẹ̀, àní tó bá fi ṣe ìkànnì ò dáa. Tó bá fi ìdíra tó di ara tó fi ṣe ìkà, let me tell you the truth, ó lè pẹ́ láyé. Ah, ẹ wò, ẹ ṣàjẹ́ máa mú ọ̀rọ̀ mi jọ díẹ̀díẹ̀ bẹ́yẹn. Ohun tàrí là ń sọ, lọ di ara ẹ kí wọ́n má bàa pa ẹ́. Number one, bọ́ pa ẹ́, wọ́n pa ẹ́ gbé. Ṣùgbọ́n tó bá di ara tó fi ń ṣe ìkà, ìkà máa kà ẹ́. Ṣùgbọ́n tó o bá di ara láti fi gba ara ẹ lẹ̀, láti fi gba ìran rẹ lẹ̀, láti fi gba generation, àbí kí ni kí n tún pè é, ìran generation, láti fi gba gbogbo ìmọ̀lẹ́bí ẹ sílẹ̀, even àtàwọn tó like àtàwọn tí ò like, láti fi gbà sílẹ̀ pé yes, mo di ara mi, mo ríra mi bọnú àgbo láti jẹ̀jẹ̀ kí ìran mi lọ, ìran yẹn dẹ̀ lọ, Yorùbá yẹn dẹ̀ wà dá dúró. Ah, wá wo blessing láti ọ̀run wá sí orí ẹ̀. Ṣùgbọ́n mo ń tẹnu mọ́, tó o bá dira tó o fi ṣèkà, ìkà á kà ẹ́. Ìkà ṣe kí ni? Á kà ẹ́. Let me tell you one thing before you go. Ah, ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ yìí. Ó yẹ kí n máa kọ́ṣẹ́ ẹnu mi gan.
But mo dẹ̀ try kí n máa kọ́ṣọ́, ṣùgbọ́n àwọn ọ̀dàlẹ̀ tó wà nínú ilẹ̀ Yorùbá, wọn fẹ́ kí Yorùbá lọ. Either you like it or not, either now or soon, Yorùbá nation is going to stay. Mo máa ń sọ àdúrà tí mo máa ń gbà ní pé àní kó ṣèṣojú wa nígbà tí ara wa sì pé ṣám ṣám ṣám, tẹ́gungun wa sì pé tá àti ìdárúgbó. Àdúrà tí mo máa ń gbà nìyẹn. Ìpè Yorùbá nation ní dúró yẹn, gbàgbé ẹ̀dànù. Ẹ̀yin tẹ́ bá ti rí, ẹ ti mọ̀. Ẹ̀yin tẹ́ bá ti rí, lẹ máa ń sọ̀sọ́kùsọ lẹ́nu. When you see where we are going, tí a bá gba Yorùbá nation tán, wọ́ ara ẹ máa bù máṣọ ni, torí pé ò tí ì rí ni. Tó o bá ti rí ibi tá à ń lọ ni. Ah, ẹlòmíì ẹ̀wọ̀n pé nǹkan jó wa lára jura wa lọ. Gbà wò pé ah, ó yá, òun ṣetán. Mo ti rí àwọn kan tó ń sọ wípé báyẹn sọ wípé òun ready láti fi ara òun lẹ̀ kí ọmọ òun, kí generation má bàa jẹ ìyà lọ́jọ́ iwájú. I'm not saying you should do that. That's why I say you should go and dira. Àwọn náà ṣọ̀dà jẹ́yàn náà. But ní ìgbà tí àwọn kan wá gbé sókè, tí àwọn kan wá gbé wálẹ̀, and you say we should continue in one Nigeria, and you are saying that ṣé rally lóko, what are you talking about? Ẹ jẹ́ n fi ẹnu, ẹ jẹ́ n kí ìfẹ́ ẹnu mi. Mo mọ tó yẹ kí n sọ o. Mo mọ bí ọ̀rọ̀ ṣe gbé mi nínú, ṣùgbọ́n mo mọ ọ̀rọ̀ tó yẹ kí n sọ, ṣùgbọ́n mo keep ẹ̀, mo kí ẹ̀ fún àwọn olóye, mo keep ọ̀rọ̀ mi fún àwọn ọlọ́gbọ́n. Ẹ lè máa wọ pé ẹ ọmọdé ló ń sọ̀rọ̀ wó. Tó bá lọ wá o máa tẹ́ o. Tó bá lọ wá àmọ̀rọ̀ sọ o. Ṣùgbọ́n nígbà tí bá ti lè gbé fóònù mi báyìí, when I start talking, ọ̀rọ̀ mi à jáde gan, mi ní mọ̀ pé mi mo sọ. Àwa lọ máa play video yẹn pé àṣé mi náà mo sọ ọ̀rọ̀ báyìí jáde lẹ́nu. That is me. That is how God creates me. That's why I'm always telling you that. Ṣé o rí lórí ọ̀rọ̀ Yorùbá nation? Má ṣe, má ṣe báyìí, má ṣe báyìí. Mo ń tẹnu mọ́ fún yín. Mo ní ẹ má ṣe báyìí sẹ́ẹ̀. Má dalẹ̀ náà. Tó bá ní ṣe fílẹ̀, just let them be. Stay on your lane. Let them stay on their lane. Má dalẹ̀. Ah, yes ma o, yes sir o, Yorùbá nation mi ò ṣe mọ́, simple. Okay, ó dàbọ̀ o. Kò ń ṣe tipátipá náà tẹ́lẹ̀ náà. Ṣùgbọ́n kọ́ wọ́n fi máa ṣe ní ẹ kíní kan, kíní kan. Ah, má dalẹ̀ o. Ẹni dalẹ̀. Mi ì sọ kọ́kọ́ o. Ẹni dalẹ̀ aṣoríire. Ẹni dalẹ̀ akọ́lé. Ẹni dalẹ̀ alẹ́mìí gígùn. Ṣùgbọ́n má dalẹ̀. Tó bá ní ṣe sọ pé ò ṣe. Tó bá ti pè fún rally, ẹ̀yin èèyàn mi, ẹ̀yin ọmọ ìyá mi, ẹ̀yin original ọmọ Yorùbá tí kì í ṣọmọ àlè, ẹ dìde. I repeat, don't say that or don't say that or don't say that pé ẹ̀yin náà máa bọ̀ nílé. Kò dìgbà tá a bá wálé kẹ́ tó gba Yorùbá nation. Kò dìgbà tá a bá wálé kí Yorùbá nation tó wá sí ìmúṣẹ. Bẹ́ẹ̀ ni. Yorùbá nation sẹ́ ẹ̀, àló máa wá sí ìmúṣẹ. That is what I know. That is what I see. Ah! Ẹ sọ pé kíní kan ó kì í, ẹ sọ pé kíní kan ó kì í, àbúrò ṣe máa ń pòwò Yorùbá yẹn náà. Tí mo ti láti ọdún mélòó wípé Yorùbá nation àgbà o. Ìgbà yẹn làwọn ìyá yín kan bàjẹ́. Ṣé gbóhùn ẹ̀mọ́ lẹ́nìí? Ẹ lè gbóhùn ẹ̀mọ́ láì. Tẹ bá máa gbóhùn ẹ̀mọ́, sọkúsọ lókùn tí mo sọ. Mo sọ̀rọ̀ nígbà nǹkan báyìí, mo rí pé gbogbo nǹkan tó bá gbà, I just have to be repeating all this thing. Gbogbo nǹkan tó bá gbà, gbogbo nǹkan tẹ́ bá lè fún pátá, òun ni kẹ́ fún, kẹ́ make sure pé ẹ gbalẹ̀ Yorùbá. Tẹ́ bá wá gbalẹ̀ Yorùbá bẹ̀ tán, tẹ́ bá lè gba ilẹ̀ Yorùbá tán, kẹ́ make sure pé ẹ tọ́jú àwọn arúgbó tó wà ń bẹ̀, òun ló fi máa pa gbogbo ẹ̀jẹ̀ àwọn aláìṣẹ̀ tó wà ń bẹ̀ rẹ̀. Ẹrù bóyá ń ṣeré. Ẹ wo, ẹ̀yin àgbàlẹ̀ máa sọ pé ó kù ó kù níbọn ró, ọ̀rọ̀ kí sínú àgbà. Ẹ jẹ́ ká kí pẹ́. Mo kí ẹ̀yin ìyá mi o, mo kí ẹ̀yin bàbá mi, mo kí ẹ̀yin tí Elédùmarè gbélé ayé lọ́wọ́, tó gbé ilé ayé tó gbélé lọ́wọ́, mo kí yín o. Ẹ jẹ́ kí Yorùbá nation, ẹ jẹ́ kó lọ. Either now or later, Yorùbá nation is going to stay. Ẹ mọ̀ pé mo repeat ẹ̀.
Èmi máa ń gbàdúrà sí ẹ. Àní lásìkò tí ara wa ṣì jẹ́ gbégbé, tá àti ìwọ 80, tá àti ìwọ 100, ká gbà, ká fi gbogbo ara ṣiṣẹ́, ká tú gbogbo kọ́nàkọ́nà ibi tó ti bàjẹ́, ká tún ṣe. Ẹ jẹ́ ń dákẹ́ báyìí, ẹ jẹ́ ń filẹ̀ báyìí ná. Ẹ jẹ́ ń filẹ̀ báyìí, má jẹ́ ń sọ ọ̀rọ̀ síwájú, torí tí n bá sọ̀rọ̀ síwájú, ẹ lọ padà máa mú ọ̀rọ̀ mi wálé ta pé àwọn ọmọbìnrin ló ń jọ pa ẹ̀ dẹ̀ sọ bẹ́ẹ̀ ńgbà náà. Ẹ jẹ́ kí n filẹ̀, ẹ ṣé. Ẹ̀yin náà ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.